Yeah? And mind you, I'm not mi ìwọlẹ̀, so ẹ má bínú, mi rí nǹkan kan báyìí. Ṣe ti gbọ́? But máa wò later, ṣe gbọ́? Yeah. Mo kàn fẹ́ sáré drop nǹkan ìsíbí báyìí láàárọ̀ yìí ni kí n tó débi tí mò ń lọ, because mo sọ fún yín pé tí n bá ti ń, sometimes tí n bá ń wẹ̀, àwọn nǹkan máa ń wá sọ́kàn mi. Then later, mo sọ fún yín lánàá pé fóònù ẹni ẹ̀kọ́, so ẹni tí mo máa ń lọ yẹn, ibi tó dẹ̀ ti lọ sí Kòròdú jìngàn, so she couldn't finish with me. Anyway, quick one. Ṣàmì pé lánàá yẹn, mo ń sọ fún yín pé Wùnmí sọ pé ìgbà tó pé Wùnmí pé kí ló fa wàhálà wọn àti mi ìwọlé, but ẹ bá mi comment kí n mọ̀ pé àbí kẹ́ love and like kí n mọ̀ pé wà lórí line, ṣe gbọ́? Mi ìwọlé, but ẹ máa listen to me. So ṣe rántí pé mo sọ lánàá pé gbà tó bí Wùnmí, ìgbà tí Wùnmí ń rojọ́, Wùnmí sọ pé bàbá Mohbad ó máa ń gbé obìnrin wá sí ilé àwọn. Rojọ́, Wùnmí sọ pé bàbá Mohbad ó máa ń gbé obìnrin wá sí ilé àwọn. Àwọn gullible fools lórí internet, wọ́n dẹ̀ believe ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá jẹ́ bẹ́ẹ̀, kò wá jẹ́ bẹ́ẹ̀, oníkálukú ní right opinion ẹ̀. But nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé bàbá Mohbad ń gbé ní Kòròdú. Wùnmí, àwọn lecturers yẹn, wọn lecture ẹ̀ dáadáa o. Bàbá Mohbad ń gbé ní Kòròdú, àwọn Wùnmí ń gbé Lẹ́kí. Bàbá Mohbad àwa lòun fẹ́ jóbò ṣá. Báwo ló kò yẹ ṣe special tó?
Àwa kúrò ní Ìkòròdú.
Short time pọ̀ ní Kòròdú yẹn. Kábàtẹ̀ wá sún sáwọn gbẹ̀rígbẹ̀ tó ń gbé yẹn. Àwọn short time pọ̀ ń bẹ̀ gan. Mo sá fún ẹ tó pọ̀ ní Kòròdú.
Àwa kúrò ń bẹ́ wa all the way to Lekki, 3 hours, 4 hours
Mo sá fún ẹ tó kún Kòròdú bíi. Mo sá fún ẹ tó kún bẹ̀ bíi. Short time hotel. Àwọn hòtẹ́ẹ̀lì short time wọ́n kún bẹ̀ bí. Bàbá Wùmí arámúbà ṣéǹjì tó fẹ́ fi jẹun. Àwa fi wọ mọ́tò lọ sí Lẹ́kí lọ dóbò. Ẹ jọ, ṣé feasibility study bàbá ẹ ṣe feasibility study yẹn dáadáa ni? Àbẹ́mi ni mo ṣe feasibility study dáadáa. Màá wá mú sisi láti Kòròdú ṣá. Màá wá ní mo fẹ́ lọ bá sùn ní Lẹ́kí. Náà ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tó bá wá tiẹ̀ jẹ́ pé bàbá Mohbad wá ṣe bẹ́ẹ̀ ẹ́ tèmi ò dé accept. I think Wunmi is just trying to justify herself why the man does not like her. Am I communicating? Ó máa wá nǹkan kan náà sọ. Ṣé bàbá Wunmi ti sọ pé now mo wá fẹ́ sọ kíní kan fún yín. Tó bá wá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tèmi dẹ̀ mọ̀ pé ó kàn ń sọ àtàmọ́ àtàmọ́ ni tí ò ní meaning. Ṣé ìyẹn ni nǹkan tó ń bí pé kí ló fa ikú Mohbad? Ibo ló wà ìgbà tí Mohbad kú? Kí ló ṣaṣọ ẹ̀jẹ̀? Kò má rí nǹkan kan sọ sí yẹn. Ẹ tún bá mi fún yẹn dání o. Now, ó wá nígbà tí bàbá Mohbad máa ń gbóbìnrin wá síbẹ̀, ìtorí ó sọ fọ́mọ ẹ̀. Àwọn bàbá wa ní bàbá wa máa jẹ́ ó bá sọ fọ́mọ ẹ̀ pátápátá, tọ́mọ ò bá fẹ́ kọ́ gbóbìnrin wá síbẹ̀ mọ́, ọmọ ẹ̀ máa fún lówó ni pé daddy mi, gbogbo yẹn bá mi wọ, ẹ bá mi fi làákàyè gbọ́rọ̀ yìí o. Ṣàkà pé this is Mohbad stepmother. Mohbad ò like stepmother. Ṣẹ́ rántí? Ẹ bá mi dì í mú. Now, Mohbad wá rí i pé bàbá òun ń gbé obìnrin míì wá sílé òun. Ẹjọ́, inú ta ló máa dùn jù? Àwọn òpó tiẹ̀ dábẹ́ Bàbá mi máa já stepmother burúkú yẹn.
Inú Mohbad ní nà.
Ṣé mo Mohbad gangan ló máa support nǹkan tí bàbá yẹn ń ṣe. I might communicating.
You are.
Am I communicating? Ẹ bá mi, ẹ bá ṣé nǹkan tí mo sọ yẹ yín ṣá?
You are.
Ṣe mọ̀ pé nínú nǹkan tó sọ ta rí, wọ́n jẹ́ kó yé wa pé Mohbad ò like stepmother yẹn, wípé oró stepmother yẹn gan ni Mohbad ń gbà lára bàbá ẹ̀. Now, Wùmí wá sọ pé bàbá Mohbad gbé girlfriend wá síbẹ̀ yẹn. Oh, sorry. Wùmí wá sọ pé bàbá Mohbad gbé girlfriend wá síbẹ̀ yẹn. Wùmí wá sọ pé òun sọ fún Mohbad. Ẹjọ́, tó wáyé pé ó sọ fún Mohbad, ta ló jẹ́ kínú ẹ̀ dùn jù?
Inú Mohbad.
Pátápátá kan sọ fún bàbá ẹ̀ pé má gbé girlfriend wá sílé mi o, daddy mi, ẹ má gbé wọn wá sí ọ̀dọ̀ mi o, bọ̀ máa fún yín lówó tẹ́ bá lọ fi jẹṣẹ́ yẹn nígbẹ̀yìn.
Bọ̀ báwo ni o ṣe máa fi all the way from Ìkòròdú lẹ̀
Àbí tí mo sọ yẹn yín? But ṣé Ọ̀rọ̀ yẹn kọ́ tó sọ ṣá.
láti lọ gbóbìnrin ní Lẹ́kí?
So Wùmí wá sọ pé torí òun fẹjọ́ Mohbad sùn bàbá ẹ̀ ni bàbá ṣe ń bínú. Báwo ni bàbá ṣe máa bínú? Bàbá ló lọ gbogbo àti Mohbad o, àti ilé Mohbad o, àti Wùmí o, bàbá Mohbad lónìí. O ò lè fọwọ́ lálẹ̀ fún pọ́ńgbé girlfriend wá. Who are you to say so? Kò bá gbé girlfriend wá síbẹ̀, ṣé bẹ́ẹ̀ jẹ́ ló sùn sí ni? Irun àwọn bàbá yẹn ló ń jẹṣẹ́. Mi ní blame bàbá yẹn torí mo ráwọn.
But how possible? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. But how possible is it bàbá tó ń gbé ní Ìkòròdú á wá gbé girlfriend láti Ìkòròdú, How many hours journey ló máa lọ all the way to Lekki? Á wá gbé girlfriend ẹ̀ lọ sùn níbẹ̀. Does it make sense at all? Á gbé girlfriend láti Ìkòròdú, so gbogbo Ìkòròdú, gbogbo ọ̀nà kan tó dé Lekki, kò síbi tó máa ti yà, kò sí hotel tó bá tiẹ̀ fẹ́ lọ́lé, kò sí hotel tó máa yà. Wọ́n wá lọ all the way to Lekki. Owó mọ́tò, owó wàhálà, the stress and all that ńkọ́? Wo, abeg, Wunmi, may God help you. Àwọn tó kọ ẹ òkú ẹ dáadáa. Ok, ẹ fi ṣe 1-1. Baba Mohbad 1, Wunmi 1. Àmọ́ mẹ́rin tó máa score next. Ó mọ̀ pé bàbá Mohbad ti dàgbà, kò sí nǹkan kan tó fẹ́ fi shame bàbá Mohbad sí tó máa lè mọ́ lára. You are the one that is young. You are the one that still have a long way ahead of you. Àwa wù nǹkan tẹ̀ ń ṣe o, àwa á máa wòran náà.
Kan tó ń bú bàbá yẹn pé aṣẹ́wó lòun náà, ṣe ya wèrè ni?
Ah, bàbá kẹ̀.
Ṣé ya wèrè ni?
Ẹ fẹ́ máa fi bàbá compare ọmọ 24 years old.
Wá sínú ilé lábẹ́ roof ya yín. Ṣé lè ráwọn tó ń condemn yìí, àwọn ló worst jù. Am I communicating?
Ẹ fẹ́ fi bàbá 55 years old wọ́n ọmọ 26.
Obìnrin wá ló ṣe ètò.
Ẹ tí mo kọ́kọ́.
Ẹjọ́ ṣọ́rọ̀ yẹn kò lè ṣá.
Wọ́n ní, "Who kill your husband?"
Mohbad gan inú ó ètí kò like step mother. Wùmí wá sọ fún Mohbad pé bàbá ẹ̀ ń gbé obìnrin wá bí o, ẹjọ́ ta nínú ẹ̀ máa dùdù.
Inú Mohbad dùn lọ.
Bàbá ẹ̀ ní pé o akúkú fẹ́ lé step mother wèrè yẹn tẹ́lẹ̀. Ó dáa kí bàbá mi tiẹ̀ gbóbìnrin wá kan fi lé. Am I communicating? Now wọn tiẹ̀ wá fẹ́ yẹn. Ọwọ́ pátá Mohbad máa pe bàbá ẹ̀ ní, "Daddy mi, ẹ pọ́nra yín lé o. Ẹ pọ́nra yín lé o. Màá fún yín lówó. Tẹ bá ti nídìí obìnrin, màá fún yín lówó."
Ah, ẹ máa wò ó tí yín.
Àbí kan tí mo sọ yẹn?
Ìtàtúrí látẹ ẹnu Wùmí nìyẹn o, àwọn tọkọ, àwọn queen mother.
Wùmí wá fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ok, bàbá eight ẹ̀ tó ló sọ, ó sọ nǹkan yẹn. Ṣé torí ẹ̀ náà nìwọ náà ṣe ń fuck around bí ọ̀rọ̀ bàbá? Ó máa sọ gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ó máa sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Ó máa já bàbá yẹn níwá pé bàbá tó sọ pé òun fuck around, òun fògùn sínú noodles. Ó máa sọ gbogbo yẹn lánàá, Wùmí.
Ẹ kò debunk.
Ìtọ́wọ́ ti ká bàbá pé ó ń gbóbìnrin wá, ìwọ náà wá wò pé ó lè jẹ́.
Wọ́n ní kò debunk gbogbo nǹkan tí bàbá sọ pé ó fóúnjẹ sínú oògùn àbí ó fògùn sínú oúnjẹ fọ́mọ.
Tó ti lọ kó bá ìwọ ọmọ at the age of 14 ló ti lọ kó bá Mohbad nínú ilé tẹ̀sí tó ń gbé. Ṣáwọn ìyá ẹ̀ tó lajú wọn lẹ̀ tọ́ pé kó lọ bọ́kùnrin ní age of 14, wọn lecture ẹni bọ́ ṣe.
Ibo nìyá ẹ̀ gan wà? Ibo nìyá Wùmí wà at the age of 14 years?
Kó stop immediately tó wọnú ilé bọ̀bọ̀ yẹn. Mo máa ń sọ dè ní throughout tí mo fi fẹ́ bàbá ọmọ mi. Mo tún sọ lè ní nínú mọ́tò. Tí ọkùnrin kankan bá ṣí mi láṣọ wò throughout tí mo fi fẹ́ bàbá ọmọ mi, inú ògùn ni mo wà, inú mọ́tò mi wà. Kí n ní accident lẹ́sẹ̀kẹsẹ̀ bí ṣe
Ẹ má ṣe pé fúnra yín. Ẹ má
Ẹ bá ti sọ pé ẹ fẹ́ ọkọ yín for better for worse ni.
Ẹ má ẹ̀ka òun sí Facebook.
Ọmọdé ni, ó lè má mọ̀ nǹkan tó ń ṣe. Ó bá jẹ́ ọmọdé, ó bá jàgbà. Immediately tó sọ pé "I do", kò tún sí ọkùnrin kankan tó gbọ́dọ̀ ṣe láṣọ wò mọ́. Wọ́n wá bí ẹ́ question lánàá, ó ò lè sọ̀rọ̀. Ó ò lè sọ̀rọ̀. Ó wá ní bàbá ń gbóbìnrin wá. And so freaking what?
Ó fi bàbá 55 years old ọmọ 24.
99% of them, she know is their DNA. So ó ti wà látàyè tó báyé. Ṣé torí ẹ̀ ni wọ́n aṣọ́bìnrin ló ṣe sọ pé ó fẹ́ dá padà fún bàbá? Ó wá lọ ṣe dá padà, ó wá sọ ògùn ẹ̀dí transformer tó ń pín kiri Lẹ́kì. Mo bí ẹni o.
Mohbad gan fi kọrin, ó fi Maria become Mama Jésù, òun gan di Joseph.
Nǹkan tí mo nǹkan tí mo sọ yẹn yín ṣá.
Ọmọ wọn di kínní.
Náà ẹ jẹ́ kí n tún máa sọ lọ o.
Mohbad fi kọrin náà.
Mo fi title kínní, mo máa play video kan fún yín sí kẹ́ gbọ́. Ọlọ́mọdé ń sọnù ń bọ̀ o. Mo máa play video kan fún yín sí kẹ́ gbọ́. Àwọn Wùnmí family mi fẹ́ fẹ́ nú mi sọ, mo fẹ́ kẹ́yìn gangan gbọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ sáré tán. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo fẹ́ play audio kan
À ń gbọ́, ẹ play ẹ̀ náà.
Mo bọ̀, ẹ ṣáà ní sùúrù, mo fẹ́ wà ní o.
Wèmí tiẹ̀ àtàná sí mo ìsùn dáadáa, mo ì tí sùn láti 2 a.m.
Mo fẹ́ play audio kan fún yín.
From one kinní là ń lọ sí mi.
Ẹ ní sùúrù, mo ń bọ̀. Ṣé gbọ́? Yeah.
From one place to the other.
Ṣe rí àwọn Ìyábọ̀, wọ́n ń ṣe bí ẹni pé agbára Nàìjíríà tó ti lùsì náà nìyẹn. Ó máa lo ẹjọ́ làwọn máa fẹjọ́ ìdí next year.
Ẹ máa gbọ́ o.
Ṣe rí àwọn Ìyábọ̀, Wọ́n ṣe bí ẹni pé agbára Nàìjíríà ọwọ́ wọn ló wà. Ọlọ́run.
Ṣé ń gbọ́?
Everybody ní court nínú wọ́n sọ wípé à Ìyábọ̀ gangan
Ẹ sọ fún mi tẹ́ bá ń gbọ́ o.
igi lẹ́yìn ọgbà wọn àti ìyá Mohbad. Àwọn tí àti ẹ̀ríra rí nǹkan tó ń sọ lẹ́yìn nìyẹn pé à ó mà ṣe o, Ọlọ́run má jẹ́ kí ti bàbá yìí gbé o.
Ẹ bá mi sókè, ẹ bá mi sọ pé yes tẹ́ bá ń gbọ́.
Yes.
Àárín nǹkan táwọn ẹbí wọn mi ń fẹnu wọn sọ. Wọ́n sọ wípé bí bàbá Mohbad ṣe wà ní kò lè bá ṣe bánu property Mohbad, ó ti lose, ó ti lose náà nìyẹn. Kó máa ro ẹjọ́ làwọn máa fẹjọ́ ìdí next year ni. Tó bá wo àwọn tó máa fa ẹjọ́ yìí nílẹ̀. Àwọn á tún fa nílẹ̀ di 3 years, kò ì tán. Bí tí ọmọ máa dàgbà sí inú orí ẹjọ́ yìí lọ́mọ máa dàgbà sí. Kọ́ máa lérí bẹ́ẹ̀ nítorí pé wọ́n nígi lẹ́yìn ọgbà. Wọn ò fọlọ́run ṣègbẹ́kẹ̀lé, wọ́n fi Ìyábọ̀ ṣègbẹ́kẹ̀lé. So Ìyábọ̀ yẹn, wọ́n ti believe pé nǹkan tó bá ti dáwọ́lé, ó gbọ́dọ̀ ṣe láṣeyọrí ni. Òun kọ́ ló
Ìyábọ̀ gan máa tẹ́ nínú eléyìí, Ìyábọ̀ máa tẹ́.
Nǹkan tó ṣe ló deserve, Ọlọ́run kó dáríjì mi. Ṣé understand? But eléyìí, ah, ó lágbára o. But almost everybody sọ nìyẹn pé ah, Ìyábọ̀ ló ń ṣiṣẹ́, gbogbo nǹkan tí Wùnmí sọ pátá, Ìyábọ̀ ló ń kọ́. Wọ́n tó yà mí lẹ́nu ni pé nígbà tó máa tó àsìkò tí àbúrò Mohbad máa sọ̀rọ̀, àbúrò Mohbad gangan tó jẹ́ pé ìyá kan bàbá kan ló bí wọn. Ó kò time tó máa sọ̀rọ̀, ìyá ẹ̀ dẹ̀ fà lọ síta, ìyá ẹ̀ wá ń ké. Ìyá Mohbad wá ń ké, ó ń bẹ̀ mí wàá mọ̀ nǹkan tó ń sọ kọ̀ kárí, ó ń ké, ó dẹ̀ ó ń ké gan. Bàtọ́ ọmọ ẹ máa fi wọlé padà. Ọmọ ẹ sọ fún àwọn lawyers yẹn kó ti rẹ òun, àwọn yẹn ní, "What?" Àwọn lawyer yẹn gan blast ẹ̀ ní pé, "What do you mean?" Ó ló rẹ òun, ò lè sọ̀rọ̀ kankan lẹ́nu o. Ọmọ yẹn ló jẹ́ kó postpone ọ̀rọ̀ yìí on 15 báyìí. Ọmọ àbúrò Mohbad yẹn, it means wọ́n ṣàtúnṣe lọ train ọmọ yẹn ní nǹkan tó máa sọ, so that nǹkan tó bá máa sọ kò ní lè takò nǹkan tí Wùnmí ti sọ already. Ẹ lè imagine. Hello, Aunty Bukky, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Nǹkan kan ṣẹlẹ̀ lé Mohbad o. Bí mo ṣe ń rò furiously, ó lè jẹ́ pé Wùnmí sì pẹ̀lú nǹkan kan. Ikú ló pa Mohbad. Pẹ̀lú nǹkan tí mo rí lẹ́nu, ikú lé ni. Ìgbà tó kú time tí àbúrò Mohbad máa sọ̀rọ̀,
Ṣe ṣáà ń gbọ́ nǹkan tó ń sọ?
Màmá Mohbad dẹ̀ mú ọmọ ẹ̀ bọ́ta. Ó dẹ̀ ń bẹ̀ ẹ́. Of course, ó dà pé teenage lọmọ ẹ̀. Ó ń ké, ó ń bẹ̀ ẹ́. Mi ì mọ nǹkan tó ń sọ, ó ń sọ̀rọ̀ but mi ò gbọ́ nǹkan.
Ṣé àwọn èèyàn ò gbọ́ nǹkan tó sọ ni? Ó yẹ kó gbọ́ nǹkan tí ìyá Mohbad ń sọ fọ́mọ yẹn náà.
Bàtà máa dá ọmọ yẹn padà sínú courtroom. Ọmọ yẹn sọ fáwọn lawyers pé òun ò lè sọ̀rọ̀, wọ́n ti rẹ òun, òun ò lè sọ kankan léni. Ọmọ yẹn ló jẹ́ kó postpone ẹ̀ di 15. Of course, wọ́n sì lè postpone ẹ̀, understand, bóyá torí àwọn Sam Larry àbí Naira Marley. But chapter títí wọn yẹ, ó yẹ kí wọ́n sì bóyá kó tún.
Ṣé ń gbọ́? Ẹ bá mi thumb up tẹ́ bá ń gbọ́ mi rí nǹkan.
À ń gbọ́ jàre.
Definitely wọ́n fẹ́ lọ tún ọmọ yẹn ní nǹkan tó máa, wọ́n fẹ́ lọ tún nǹkan
Àṣírí máa tú tó bá wọn kọ́ tún ṣe ẹ̀.
so that kò ní tako, kò ní contradict nǹkan tí Wùnmí ti sọ. Ibi tí mo ti mọ̀
Àṣírí máa tú ni, àṣírí wọn máa tú, àṣírí wọn ò ní bò.
Nínú ilé Mohbad, ó lè jẹ́ wọ́n ìtẹ̀ ní kankan. Àwọn kò mọ̀ kó máa rí bẹ́ẹ̀. Tẹ bá rí báwọn ẹbí Wùnmí ṣe ń lérí pé àfi táwọn bá ń ṣe ọmọdé ìgbólú. Àwọn lè delay ẹjọ́ ìdí 3 years, àwọn lè delay ẹ̀dí 5 years kó má rojú tó ẹjọ́.
Kẹ́ imagine, wọ́n láwọn ẹbí Wùnmí wọ́n lérí ní court.
God will vindicate Baba Mohbad. God will
Ẹ jọ̀ọ́, mọ̀ bí ṣe ń gbọ́ dáadáa. Ẹ̀rí ẹni tó ń sọ̀rọ̀ ní background yẹn, àwọn madam yẹn, àwọn wà ní court, wọ́n lọ court lánàá, wọ́n, she was there. So àwọn ló ń fún Sister Bukky ní feedback, àwọn ló lọ represent Sister Bukky Jesse. So nínú nǹkan tó sọ, wọ́n ní àwọn family Wùnmí, wọ́n ní pé bó ṣe ń ṣe, bó ṣe ń sọ̀rọ̀, pé ẹ ti mọ̀ pé Ìyábọ̀ ó lọ́wọ́ ń bẹ̀, ipe even nǹkan tí Wùnmí sọ, ẹ mọ̀ pé Ìyábọ̀ ló kò ṣe ẹ̀. Wọ́n ní pé even pé wọ́n tún sọ pé wọ́n tún lérí pé ẹjọ́ yìí, àwọn máa bá bàbá Mohbad fà á, ipe in the next 3 years gan, wọn ò ní parí ẹ̀, ipe bẹ̀gàn ló mọ́ máa dàgbà bá case. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ rí àwọn ẹbí jákujàku jákàjàka ẹ̀? Ṣé pé àwọn people wọn ò fẹ́ justice ẹ̀?
Tí wọ́n tún lérí pé ibi tí ẹjọ́ máa da ọmọ máa da bàbá ẹjọ́ nìyẹn. Ṣé ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn wọ́n jẹ́ tiẹ̀ má sọ̀rọ̀ òpó kọ́síkìyàn tiẹ̀ má sọ̀rọ̀ sọ ẹ́ ó máa pẹ́ lómi ìgò èpè nìyẹn ṣì máa wọ̀lú family mi nínú ìtàn bá lọ èpè èpè lẹ́lòmíì ṣì máa gbà. Even àbúrò Mohbad gan tí wọ́n pè pé kó wá sọ̀rọ̀, kí ni kí ló ṣe ìyá Mohbad tó fọmọ lọ síta tó lọ sọ̀rọ̀ sí létí tọmọ lóhùn ò sọ̀rọ̀ lẹ́nìí, ebi ń pa òun kẹ́yìn imagine ń gbọ́rú ẹ̀rì tó yẹ pé justice ẹ̀gbọ́n ẹ̀ náà lọ ń wá táwọn èèyàn tó ń wá láti bí oríṣiríṣi ṣọ́fẹ́ lọ kó oṣù ọmọ fẹ́ lọ sọ̀rọ̀ sí lẹ́nu, àṣírí yín máa tú. Ẹni gbogbo ètí Wùmí náà kalẹ̀ tó ṣe tó kalẹ̀ ní bí ẹni tó ń ká lòlò, ó wà glaring now. Ah, mo àtẹ̀ tí mọ̀ ìtàn ń ṣe ṣe anyway iná ṣe pé ìtàn ṣe ń sin coroner inquest yìí, wọ́n kàn ṣe ń find out nǹkan tó pa ni. Tó bá wá ṣe lè tán, court case ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀, ṣe understand? Wọ́n máa ṣe àmọ́ àwọn tó máa gbé lọ court. So eléyìí tó ń ṣe yìí, wọ́n kàn ń béèrè ẹjọ́ ni, wọ́n kàn ń béèrè ẹjọ́ ni. So gbogbo ẹ̀ lọ note down kó tó wá mọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ máa charge sí court. But kò sí even ẹrí bí Wùmí ṣe sọ̀rọ̀, ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, wọ́n sọ fún ni, ṣe understand? Wọ́n sọ sí lẹ́nu ní àwọn nǹkan tí ó gbọ́dọ̀ sọ. So ó wà glaring, àwọn tí wọ́n dẹ̀ ń kọ̀ọ̀kan lẹ̀, wọ́n ń ṣe òmùgọ̀ náà, ṣe understand? And even wọn bá kóṣì àbúrò ẹ̀ yẹn látàárọ̀ dalẹ́, wọn bá kóṣì ẹ̀, ṣe understand? Àwọn question mi ṣe máa wà tó máa bè lọ́wọ́ ẹ̀ tó yẹ pé ó máa shake, kò ní lè sọ̀rọ̀ dáadáa. Ẹ rí, the thing is that nílùú òyìnbó, apart from pé nǹkan tẹ́ ń sọ lẹ́nu jáde, ẹ rí àwọn òyìnbó máa wo body language, bẹ́ẹ̀ ṣe ń dáhùn sí question, bẹ́ẹ̀ ṣe ń ṣe gesture yín, gbogbo ẹ̀ lọ́ máa wò, ṣe understand? Wọ́n nínú with that, apart from nǹkan tẹ́ ń sọ, wọ́n á mọ̀ bí arọ́ lèèyàn ń pa àbí òótọ́ ló ń sọ. Ẹ jẹ́ kó máa bá ní ṣó, ẹ jẹ́ kó máa bá ní ṣó. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ àbúrò Mohbad yẹn, ta ni ìyá Mohbad ò bá fà sí sórí inú ibi tó máa ti sọ̀rọ̀, tọmọ Yorùbá dẹ̀ lè dájókòó síbẹ̀ kó jókòó tí nǹkan ẹ̀ ṣe bí justice lọ ń wá. Ìwọ wá ní bẹ́ẹ̀ pé bí ń pẹ́ bí ẹni tó rò ń jẹjẹ rí, ìwọ ilé bí ń pa ẹ wo, ó ti rẹ ìwọ ráyè láti sọ̀rọ̀, ìwọ ready láti sọ̀rọ̀. Can you imagine? Tó bá ṣe pé àwọn èèyàn tó fi ẹlòmíì tó fi iṣẹ́ ilẹ̀, tó fi gbogbo ọjà ilẹ̀, tó fi gbogbo nǹkan tó ń ṣe lẹ̀, ẹlòmíì travel all the way. There is a woman there tẹ́pà ti London ló ti lọ all the way, ṣe understand? Àwọn èèyàn fi nǹkan tó ń ṣe lẹ̀ láti lọ find justice fún ẹbí yín. Àwọn tó lẹ́bí gan wọn ò bìkítà. Ẹ ìyá Mohbad, ẹ need ẹ brain yín read, ó need resetting. Ẹ̀yin àti ọmọ yín, ẹ kí ló ń porúkọ ẹ, ṣáàdúrà gbé mi ni, ẹ̀yin méjèèjì ẹ need deliverance.
Hate him. Bó kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́nu ilé ikú ló ikulé ló pa.
Àbí wọ́n fi Mohbad ṣe tutù ni?
Ṣé gbogbo yín ti gbọ́? Ẹ ti gbọ́ kinní yẹn? Nǹkan tí mo fẹ́ fàyọ gangan ni pé wọ́n ní ní court lánàá, níta court.
Àti gbọ́.
Tèmi dẹ̀ ní fídíò yẹn, but mo ò ní post ẹ̀ because nǹkan tí mo ṣe ní post fídíò ni pé Liam wà ń bẹ̀. Èmi ò like máa gbójú ọmọ síta. Liam wà ń bẹ̀ tó gbé dání, very beautiful handsome boy.
Ẹ dẹ̀ gé bí ojú ẹ̀ kúrò náà, ẹ block bí ojú ẹ̀.
Wọ́n gbé dání ní around Nǹkan tí ṣe fídíò yẹn, so mo ò fẹ́ gbé ojú yẹn síta. Àwọn family Mohbad, sorry, àwọn family Wùnmí, wọ́n ń lérí pé àwọn á fi yé bàbá Mohbad pé ọmọ òdo ògbólú làwọn. Wípé ṣìgbọ́n ṣe ń gbọ́, Wùnmí ò sí ń bẹ́ẹ̀ o, àwọn family ẹ̀ ni ò tẹ́mi dẹ̀ rojú àwọn people yẹn. Tó mi gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ gbé ojú wọn síta ká gbé wọn sáré.
Fídíò yẹn lọ́wọ́ mi, bọ̀ mo ò ní post ẹ̀.
Ẹ gbójú wọn síta ká gbé wọn sáré.
Ibi tójú ọmọdé wà. Kò bá jẹ́ nǹkan dáadáa ló ń sọ, kò bá jẹ́
Ìgbà tí ẹ gé bí ojú kinní kúrò, ẹ block ojú Liam.
But wọ́n ń sọ̀rọ̀ nífẹ̀ẹ́ yẹn níta court.
Sister Bukky, ẹ ti rí, you know how to do all this blogging thing. Ẹ lè block ojú ọ baby kúrò ń bẹ́ẹ̀, ó ní nǹkan tẹ́ máa gbé sí tí ọmọ yẹn ò ní hàn bẹ́ẹ̀. You can block that part away and kẹ́ gbójú àwọn people yẹn síta. Tẹ́ bá gbójú wọn síta, ká gbé wọn sáré, tó máa fi gbé wọn sáré before next week, before on the 15. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, gbogbo wọn máa túká ni. Ẹ gbójú àwọn people yìí síta, kán gbé wọn sáré. Tẹ́ á máa fi gbé síta ń sìn, Two, three, four blogs, ó máa wọ YouTube kẹ́ tó mọ̀, so that ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn gan á regret ẹ̀. Tí a máa fi gbé wọn wọ YouTube, wọ́n á gbé wọn sáré, á wọ TikTok, á wọ Instagram, á lọ everywhere, á lọ nationwide. Ẹ gbé wọn sáré. Ojú ọmọ wà níbì kan àbí ojú ọmọ sí ń bẹ, a lè block ojú ọmọ out of it. You cut that part off. Ẹ gé ibi tẹ bá fẹ́ ń bẹ̀, tẹ bá dẹ̀ lè gé pé kẹ́ cut part of it kúrò, ó ní bẹ́ẹ̀ ṣe máa block. You can put a picture over the ibi tí baby yẹn wà. Ó ní nǹkan tẹ máa gbé sí tó máa block ojú ọmọ yẹn kúrò ń bẹ̀. Ẹ gbé àwọn adult síta kán gbé wọn sáré. Tó máa fi gbé wọn sáré next, even next week gan, àwọn gan wọn á rí court, wọn á sá, wọn ò ní lè rìn ní gbègbè court. Ẹ jẹ́ kó gbá àwọn people ìsáré. There is nobody for you to protect. The baby is there. They can block out the baby's face from there. Obviously, èmi náà like pé kó gbé ojú ọmọ kékeré síta, ojú minor. Mi ò like kó gbé, mi ò tẹ̀ like kó gbé ojú minor síta, but any other adult there, kó gbé wọn sáré one two. Bí a máa fi gbé síta lé ní sí, wọ́n á run it through. Ẹ máa rá àwọn blogger tó máa gbé, tó máa run it through báyìí, ó wọ YouTube nìyẹn, and that is for life. Àwọn dẹ̀ lọ́ nìṣòro. Ẹ tètè, nǹkan tó bá wà ń bẹ, ẹ gbé síta ká bá lè mọ the truth, nǹkan táwọn people yìí ṣe lẹ́yìn. I don't know, maybe we have to inbox Sister Bukky. Ẹ gbójú àwọn people yìí síta mẹ́.
Àwọn máa fi lé bàbá Mohbad.
Ẹ gbójú wọn síta, ẹ gbójú wọn síta ká rán ni.
Bàbá Mohbad ò ní rí gbànú property yẹn, pé àwọn máa fa case yẹn. Ẹ dẹ̀ wó lóòótọ́. Ẹ wo ọmọ tó sọ pé ó kú ní ibo lọ́nà, ọmọ yẹn kú sígbà iná, ọmọ kékeré, ọmọ school kan sọmọ pé inquest yẹn dè ní wọn tí rí ẹni tó pa coroner inquest. Sọmọ pé wọ́n ṣe náà fún ọmọ yẹn, mo ti gbàgbé orúkọ ọmọ yẹn. Sọmọ pé dè ní wọn tí rí ẹni tó pa ọmọ yẹn. So àwọn
Ẹ ṣáà gbójú àwọn people yìí síta.
Ẹjọ́ yẹn ṣe ń gbọ́, àwọn máa fà á débi pé Liam gan máa dàgbà sínú ẹ̀. Wùnmí ṣẹ́wù àtàwọn family ẹ̀, àtúbọ̀tán yín wá ń kọ́.
Ẹ ṣe mọ̀ pé why she's talking about the baby's face, because nítorí iṣẹ́ táwọn ń ṣe on a normal day ní this part of the world táwa wà, bí ìlú tí Sister Bukky ń gbé, normally ojú minor kò yẹ ká máa gbé síta. She understand? So by law, kò yẹ ká máa gbé ojú bí ọmọdé nǹkan kan tó ẹlòmíì tí máa ń tó máa ń blog àwọn ọmọ tó máa gbé ojú baby sí. Me, I can't do all those things. Tó bá jẹ́ adult, as long as you're an adult, a lè gbéra wa sáré. But a mọ̀ pé ojú ọmọ yẹn wà ń ta, but I think because of her job as well, she has to obviously protect her own interest as well. But wọ́n lè blank ojú ọmọ out na. Tẹ́ bá run video, ẹ lè gbé picture over that place tó máa cover all through, á dẹ̀ bójú ọmọ yẹn. Kọ́ gbé gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, kọ́ gbójú wọn síta. This is one of the ways we can get justice. This is one of the ways tá máa mọ àwọn tí wọ́n tó ń dorí case rú. This is one of the tó bá ṣe pé bí ń sìn ìgbà tí wọ́n lọ wú Mohbad ní àwọn picture oríṣiríṣi ń jáde ní a fi mọ̀ pé wọ́n ju aṣọ white sínú kinní. Ṣe understand? Kò sẹ́ni tó kọ́kọ́ sọ at first ìgbà tó lọ sin ọmọ yẹn, tó máa ṣe pé wọ́n àwọn èèyàn tó tún wo kinní yẹn, tó ń wo fínífíní, lọ́ fi rí ibi tó ti ju kinní aṣọ white yẹn tó kọ́kọ́ fi nu ara Wùnmí, tí ìyá kan báyìí tó ń bá Wùnmí rìn, tó kọ́kọ́ fi nù ú lára kó tó ṣe wá, kó tó pàṣẹ, kó tó mu fún Wùnmí, kí Wùnmí tó jù sínú bẹ̀. She understand? So when you don't put all these things out, tẹ́ bá gbé síta, báwo la ṣe fẹ́ mọ̀? Ènìyàn náà sí tó bá ń ṣe àwọn tó tuntun kìíní yẹn rán tó wò fínífíní lọ́ fi rí àṣírí yẹn fi tú. So tí àwọn family Wùnmí bá sọ anything tó bá sọ, ẹ gbé ojú wọn síta. Tẹ́ bá gbé ojú wọn síta, tẹ́ bá máa fi gbé síta, àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin, àwọn náà gbé from there, á lọ round, á dọ́dọ̀ Linda Kejì, á wọ YouTube, àwa rí bó ṣe máa wẹra wọn mọ́, because their faces are there. Bí wọ́n á fẹ́ purọ́ ni. So ibi táṣì wọn ti máa tú lọ nìyẹn. But this Wunmi see Baba Mohbad finish. Àwọn ọlọ́mọ̀jàre, the Wunmi girl stupid sef, ń bá bàbá ọkọ ẹ̀jà. You think say you fit win? Wo ohun she's just wait. Ṣé bàbá 55 lọmọ 24 fẹ́ máa bá ta, tó fẹ́ máa bá tayò? Ta ló máa lose náà méjèèjì? Ẹ tó bá ti 55, at least ó ti live a good part of his life. Ẹni tó bá ti 55, ìwọ 24 tó ti bẹ̀rẹ̀ ayé, Tó fẹ́ fi bá bàbá kínní, àwọn ìyá bí ìgbà tó wà ní court náà, tó ń kúrò nǹkan, tó fẹ́ wọnú mọ́tò, àwọn ìyá kan, àwọn náà ṣàyà gbàǹgbà tó ń tẹ̀lé lẹ́yìn. Tó bá ti ń lọ́lé ọkọ mi, kẹtẹ̀lé lẹ́yìn, kẹtẹ̀lé lọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ gbọ́. Anywhere tó bá ń lọ, kẹ́ máa tẹ̀lé kiri, kẹ́ ṣàyà gbàǹgbà, kẹ́ máa tẹ̀lé kiri. Tó yẹ ọmọ tó yẹ kẹ́ pè jókòó, kẹ́ sọ rírí ayé fún, kẹ́ mọ bó ṣe máa ṣe, bó ṣe máa lọ bẹ bàbá ọkọ ẹ̀, tó máa wà peace with everybody, kóun gan fúnra rẹ̀ in her future kó ba lè ní peace within herself. Even tó bàbá yẹn sọ̀rọ̀ lẹ́yìn tí kò sí, gbogbo wọn scatter, tó ń parí case tí gbogbo wọn scatter, does she think she will have that peace? Wo ẹ tẹ̀ tí mò ń kankan.
Àtúbọ̀tán yín wá ń kọ́ ẹgbẹ́ ẹ Kàrímọ́tù àmàrímọ̀.
Kàrímọ́ ti sá lọ, Kàrímọ́ ti sá lọ.
Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ silence ẹ, ẹ rí pọ́nmọ yóò dá sí mọ́, ó yọra ẹ̀ kúrò ní. But tẹ bá silence gbogbo èèyàn, ẹ lè silence àwọn èèyàn tọ́.
Ẹ jọ̀ọ́, ẹ gbé picture síta o.
Ẹ lè silence irú àwa báyìí. Ìlérí Olúwa bí orúkọ Mohbad, òun ló máa ṣẹ. Ìmọ́lẹ̀ wọ́n ní tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń padà dání. Bí orúkọ Mohbad again, gbogbo òkùnkùn, gbogbo nǹkan tó ṣókùnkùn sínú case ọ̀hún á bá wa tàn mọ́lẹ̀ sí lórúkọ Jésù.
Ẹ ṣáà gbé picture síta.
Ṣe fẹ́ gbọ́? Ẹ ṣe mistake tẹ́ bá sọ pé ẹ máa dàgbà sórí ọ̀rọ̀ yẹn, ẹ bá dàgbà síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ sórí owó yẹn, àfi tó bá mọ̀ nípa ẹ̀, èmi bá ń contribute fún ẹ. Ṣùgbọ́n tó bá mọ̀ nípa ẹ̀, tó bá fún ẹ gan, o ò lè fẹ̀mí lò, o ò lè fẹ̀mí ẹ̀ lò. Mo máa ń sọ, kò bá jẹ́ bàbá Mohbad náà ló mọ̀ nípa ẹ̀, tó bá fún wọn gan, àwọn gan ò lè fẹ̀mí wọn lò. Anybody, anybody, anybody tó bá mọ̀ nípa kú yẹn, tó dẹ̀ fi pé ó fẹ́ jẹ́nu làágùn Mohbad, ọ̀run ló ti máa lọ jẹ làágùn yẹn, ọ̀run. Ẹ̀yin family Wùnmí, ẹ bring it on. Bàbá Mohbad ò léèyàn lóòótọ́, ṣùgbọ́n ó ní Ọlọ́run. Ṣùgbọ́n màá wá sọ fún yín pé Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ láyé.
Irú àwọn family jákujàku wo nìyẹn?
Wọ́n ní òbó ń lérí, oko ń lérí, ìpàdé dórí bẹ́ẹ̀dì, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káwá wo ẹni tó bá lómi lẹ́yìn jura wọn lọ. Wọ́n níbi tí erin bá ti jà, erin méjì bá ti jà, ilẹ̀ ibẹ̀ suffer.
Koríko bẹ́ẹ̀ ló máa suffer.
Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ìlérí Olúwa ló máa ṣẹ. I know that for sure. Àfi tí ò bá ṣe Ọlọ́run ni mò ń sìn. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run tí mò ń pè yìí tó dẹ̀ ń disgrace àwọn ẹni bí, àfi kí n má jókòó tiẹ̀, àfi kí n má wà interested nínú ọ̀rọ̀ yẹn. You can curse, you can update, you can abuse, you can insult, you can do any freaking thing. Ṣé rántí yìí tí wọlé olè jọ sí? Ṣé rántí? Ṣé rántí pé bẹ́ẹ̀ ṣe gbógun tó mi ìdáyín lòun? Ṣùgbọ́n náà tí ò
Ó ní wòlíì olè, Genesis ló ń pè wòlíì olè.
Ọlọ́run kúkú wá bọ́ tẹ̀sí ẹ̀, ó kúkú wá gbé gbogbo àṣemáṣe ẹ̀, ó gbé jáde.
Bukky Jesse.
Àṣemáṣe láti bíi 12 years, ó gbé jáde. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ máa wo bó ṣe ń lọ. Mo máa pa lóhun tí mò ń sìn kò sí lẹ́yìn alábòsí. Tó bá jẹ́ bàbá Mohbad náà ni ló mọ̀ nípa kínní, àbí ìyá Mohbad, àbẹ́ anybody, àṣírí yín ò ní bò lórúkọ Jésù. Gbogbo àṣírí yín máa tú. Tó bá jẹ́ Naira Marley àbí Sam Larry náà ni, àṣírí yín ò ní bò lórúkọ Jésù. Àyàfi tí ò bá sí Ọlọ́run, àṣírí yín máa tú, á tú nínú ilé, á tú níta gbangba. Ẹ ṣẹ̀sín, ẹ ṣe ẹ̀sìn awọ́rò. Ọwọ́ yín báyìí ẹ fi ṣera yín, ẹ ní mọ̀ ìgbà tẹ́ máa fẹnu yín kà. Bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù. Mo kàn sọ pé kí n bọ́ta ni, kí n wá play àwọn nǹkan yẹn fún yín, number one. Then kí n tún wá ṣe mọ̀ ọ̀rọ̀ pé bàbá Mohbad ṣé lẹ́nà lélẹ̀ ni, ọ̀rọ̀ pé bàbá Mohbad ń gbóbìnrin wá yẹn, ó rí ní ṣe mọ̀ mẹ́ta pé mo ọ̀rọ̀ tí mo sọ lánàá, ó jẹ́ kí n skip bẹ̀ yẹn. Mo kàn wá wò pé bàbá Mohbad ń gbóbìnrin wá sínú ilé, and so freaking what? Ṣé òun ló jẹ́ kí wọ́n sòbó tiẹ̀ di transformer kó máa pín kiri? Ṣé ẹ̀rọ pé Mohbad, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ló máa fi ń kọrin? Ṣe ẹ̀rọ pé tó bá yẹ pé lóòótọ́ bàbá yẹn ń gbóbìnrin wá, á ti ta sí bàbá ẹ̀ náà.
Á fi kọrin.
Ẹ̀rọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lórí Mohbad ni, on God. Ẹ̀rọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lórí ẹ̀. Á ti ta sí bàbá ẹ̀ náà pé nígbà tí mo sí nlé, nígbà tí mo sí nlé, popsi ń gbóbìnrin wá, popsi ń jẹ́ṣẹ́ àwọn ọmọ Ìkòròdú nínú ilé mi. Ẹ̀rọ pa ti kọ́ mọ́ orin ni. Wùnmí, try harder.
Wùmí, try your
Ẹ̀tọ́ lọ́run ṣe
try again.
Ta ló lè kọjú já sí? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ó ti dán di 15. Ikú ò ní pẹ́ ní kọ́kọ́ nu wa.
Àmín o.
A máa ríra wa láyọ̀ àtàláfíà báyìí.
Àmín.
Ìpé yóò kan fẹ́ fi ọwọ́ ọlá, kò sọ́wọ́ ọlá kankan bí kankan, ẹ gbàgbé ẹ̀. Ọwọ́ ọlá yín yẹn fẹ́, ẹ lọ fi lulẹ̀ gbẹ̀yìn ni. Àfi tọ́lọ́run ò bá sí. Ọlọ́run máa vindicate bàbá Mohbad. Ìyẹn tí ò bá lọ́wọ́ nù kú ọmọ ẹ̀ o. Ìyẹn tí ò bá lọ́wọ́ nù kú ọmọ ẹ̀. Ìyá Mohbad, káre o, ìwọ ọmọ ọmọ bọ́ta ló ń bẹ́ẹ̀. Kò lè jọ mí lójú fún ìyá Mohbad yẹn. Ṣé tó jẹ́ pé ó fa àwọn mọ́lẹ̀ ní tender age?
Ẹ káàárọ̀ o.
Obìnrin wo ló ń ṣe bẹ́ẹ̀?
Obìnrin ló ṣe bẹ́ẹ̀. Obìnrin ò bá kò bá máa oúnjẹ já fún àwọn ọmọ ìdání ni.
Mọ́mí Kẹ́hìndé.
Am I communicating? Ìwọ ọ̀dájú obìnrin tó yẹ pé o lè fa àwọn ọmọ ẹlẹ̀ at a very very tender age tó bọ́kùnrin lọ. Ẹ àwọn ọmọ yìí ò lè jù ẹ́ lójú. Irú yín lẹ máa ń ta ọmọ tó bá ti bí wọn tó yẹ pójú ká ẹmú gan ni. Wàá ti ta ṣèbí òun ló ti ń tà sí. Ṣèbí táìmù.
Ṣé kò ń ṣe pé ìyá Mohbad tààrà wọ Mohbad fún kí ló porúkọ kékeré yìí tọ́lábùrè? Torí kò yé mi tó máa ní kí èèyàn wá sọ̀rọ̀ nìkan tí ìyá Mohbad máa fa ọmọ tó máa fa ọmọ bọ́ta lọ bá sọ̀rọ̀. Ẹ n tẹ̀ trust ìyá Mohbad. Àwọn ọmọ mi ní, why did Mohbad run to the bathroom? What happened that made him run to the bathroom? Ah, kò máa yé wa o. Wọ́n ló lọ tọ́ílẹ̀tì ni. Ìyàwó tó tọ́ ní wọ́n ní nọ́ọ̀sì wálé, ìwọ níwọ lọ́sàrè lọ ṣe oúnjẹ. Ta ló bá lọ wò nǹkan tí nọ́ọ̀sì ń ṣe fọ́kú ẹ? Tó bá ṣe pé nonchalant attitude of Wunmi herself, ó dẹ̀ pé rẹ̀ níyàwó, irú ìyàwó wo nìyẹn? Ẹ táàrọ̀ ọkọ ẹ ò yá, èèyàn wá nọ́ọ̀sì wá wọkọ ẹ, o observe nǹkan tó ń fún o, observe nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ. And at the end of the day, wọ́n ní Wunmi tún sọ pé wound tó wà lára ọkọ pé kínkínní báyìí ni. And even gbà tó délé kò sọ nǹkan kan, it was later. So àwọn ọlọ́pàá ní pé he was bleeding profusely. Ọ̀tọ̀ nìkan tí Wunmi sọ o, ó ní kò sí wound, kò sí bleeding, kò sí nǹkan kan. Even pé kíní ẹ pé bí èékánná ló yá ní kíní, pé even gbà tóun délé, ìgbà tó kàn máa fi sọ fún òun kò fi nǹkan wọ. So it's not that even in the car or anything pé ó sọ pé òun bleed. So gbogbo ọ̀rọ̀ wọn ti yàtọ̀. Àmọ́ bẹ́ẹ̀ ọlọ́pàá ló ń purọ́ àbí Wùmí, ìdídá Wùmí àbí ọlọ́pàá náà, àwọn Nigerian police ló purọ́. Ah, Jesus Christ. Why would he be mad because Liam passport wasn't ready? Why did you pour water on him? What happened in the bathroom that made you pour water on him? Kò yé wa o, ọ̀rọ̀ Wùnmí ò yé wa. Ah, ọ̀rọ̀ Wùnmí tẹ́ bá pè ní ṣáìdì ṣáìdì tó ti ń bímọ tó mọbi tó. Abeg, ah, Jesus Christ. It will be so upsetting and annoying tí a máa fi gbọ́, tá a máa fi gbọ́ cause of death or autopsy result, tí a máa fi gbọ́, ẹ máa rí pé it's a waste of Nigerian time. That's the feeling I'm having now. It's a waste of Nigerian time. Kọ́ ṣàfi Prime Boy lẹ̀, tó bá wọn ìkẹgbẹ́ nọ́ọ̀sì lọ, ìyẹn náà nǹkan tó jẹ nǹkan tó yọ, ó yẹ kó mọ in Nigeria, because ìlú tèmi ń gbé yìí, if you are not a trained nurse, there are some things you cannot do. Ìyẹn ẹ̀kan. If you are not a trained nurse, you cannot just administer something without prescription. She understand? So, and ìwọ tó dẹ̀ mọ̀ pé èèyàn máa react kó yẹ kó mọ allergy téèyàn náà ní. Ó yẹ kó mọ allergy ẹ̀. Ó yẹ kó mọ̀ bóyá ó ní allergy àbí kò ní allergy. Tó bá dẹ̀ mọ̀ pé ó ní allergy, o ò ní fún ní antibiotics tó máa wà allergic to. Tó dá má dẹ̀ mọ̀ pé ó ní any reaction, ó yẹ kó ní oògùn tó máa fún láti reverse alẹ́ shock. Tó bá wọnú shock, òun láti ní oògùn tó máa fún immediately tó máa wà stand by. And even type lọ ṣe home visit ni, ó yẹ kó máa ní stand by oògùn lára, so that irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, you can quickly reverse it and at least you can have enough time. Kò ní ṣe pé immediately ni ó máa dákẹ́. Oògùn tó bá máa fi fún yẹn, at least irú oògùn yẹn wà níbi irú méjì ẹ̀ mẹ́ta nínú ara. So tó bá máa fi fún lóògùn yẹn, at least á ṣì fún ní enough time láti gbé dé hospital, láti lè rí better better hospital care. And ìgbà tí wọ́n ní ó dákẹ́, ìwọ tó pé rẹ ní nurse, ó yẹ kó mọ̀ pé èèyàn ti dákẹ́. Ìgbà tó nípa rẹ̀ ń cold, ó yẹ kó mọ̀ pé ara ẹ̀ ń cold, ẹ̀ńtà rẹ̀ ti cold. Has he passed away by then? As a nurse in Nigeria, either qualified or not qualified nurse, at least ó ṣe training one way or the other, kò bá jẹ́ abẹ́lé training, ó yẹ kó mọ bó ṣe máa resuscitate èèyàn. Ó yẹ kó mọ bó ṣe máa mú ọwọ́ ẹ̀ sí ààyè tó máa tẹ̀, tó máa ṣe lẹ́ẹ̀mẹ́ta tì Wàá fi air sínú ẹ̀ lẹ́ẹ̀mejì. Resuscitation procedure yẹn, ó yẹ kó mọ bó ṣe ń ṣe. Either tó bá ń kọ́ training lọ́wọ́ or tó bá ṣiṣẹ́ ní health environment or hospital environment, ó yẹ kó ní that basic training. Ah, bẹ́ẹ̀ ṣe sọ náà làwa náà ṣe là ń wo finifini, cause ọ̀rọ̀ Wùnmí kàyéfì ló jẹ́ o. So nọ́ọ̀sì yẹn náà, ó ní òun náà ó neglect patient ẹ̀, because gbà tó ti mọ̀ pé patient ẹ̀ ti collapse or whatever must have happened kẹ́ tó dé hospital, kò bá jẹ́ pọ́nà náà ló ti ṣe kínní, ibẹ̀ ló máa ti bẹ̀rẹ̀ resuscitation yẹn lọ, tó máa tẹ̀, ẹ́ máa pump ẹ̀ lọ ni tẹ máa fi débi tẹ́ ń lọ, máa pump ẹ̀ ní. Tó bá dẹ̀ lè pump, ẹ máa fẹ́ atẹ́gùn sí ní inú. There's a way you need to do it. So for the nurse not to do that as well, ìyẹn náà ó wà responsible for your patients, because at that point in time, Mohbad was your patient. So ìyẹn náà ó ní responsibility. So either nurse fún ní right oògùn àbí kò fún ní right oògùn, bọ̀ pé èèyàn dákẹ́ tó ò dẹ̀ ṣe the right thing, emergency kìíní tó yẹ kó ṣe fún, ó yẹ kí wọ́n charge nurse yẹn one way or the other. Ó wà responsible for actions. Ẹ ṣàfi Prime Boy lẹ̀, ìyẹn ní títí wa. The thing tèmi tó fi jẹ́ kẹ́ pé supporting Wunmi ó wà hard fún èmi as a person is that nítorí irọ́ tó ti pa from the beginning. Tó bá mọ̀ pé ọwọ́ ẹ̀ mọ́, she understand, tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀, bóyá o mọ̀ mọ̀ àbí o mọ̀ mọ̀ àbí ó wá as a shock, tó bá mọ̀ pé ọwọ́ ẹ̀ mọ́, o ò ní máa ẹ̀ ní máa purọ́ oríṣiríṣi, o ò ní purọ́ ilé fún wa, kó narrate ilé fún wa. O wá lọ ń lo blogger, o lọ ń pe ẹ̀gbọ́n ẹ̀ lamẹ́ríkà tó tiẹ̀ mọ̀ Mohbad dáadáa. Ìyẹn wọ́n ní pé ìgbà tó bímọ tán nìyẹn ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tó ń jẹ́ Mohbad. Ẹ wá lọ ń pè yẹn, ẹ wá ń ta narrative míì. Ìjọ tí Mohbad kú, ṣéjọ́ ẹ̀gbọ́n àbíjọ́ kejì ni ẹ̀gbọ́n ẹ̀ ti kọ́kọ́ jáde lórí platform baby kan báyìí, wọ́n ní actress ni. Orí platform ẹ̀ ti kọ́kọ́ jáde, ló ti kọ́kọ́ sọ̀rọ̀ tó pariwo síta, tí ìyá Wùnmí gan sọ̀rọ̀ ńbẹ̀. She was in the kini, she was in the video kini náà tójú ìyá Wùnmí wọ̀ mú wọn, tí ìyá Wùnmí náà pariwo síta kí wọ́n kó tó ṣẹ̀ṣẹ̀ wá lọ sí orí page Daddy Freeze. So ibẹ̀ yẹn ni gbogbo kíní ẹ̀ lọ́ ti ta narrative oríṣiríṣi fún wa. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní kankan tẹ́ ẹ̀ hide, kò ní ìkẹ́purọ́ àti beginning lẹ́ máa ti sọ pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Wùnmí, a lot of people are support ẹ̀, but for someone like me, it is very difficult because ẹ lè ní èdè àìyedè pẹ̀lẹ́yàn bíi Naira Marley, Sam Larry, ẹ lè ní èdè àìyedè láàrin yín tẹ́ pé ẹ ní unsettled score, she understand, but bó bá ṣe jẹ́ gangan gangan ló yẹ kẹ́ ṣe sọ. So wọ́n á mọ̀ pé ok, nǹkan báyìí báyìí làwọn people yìí ṣe fọ́mọ yẹn, but àwọn kò ṣe pé àwọn lọ́wọ́ sínú ilé yín lọ́wọ́ pẹ́ mẹ́. So Wùnmí, èmi ò lè support well, torí tèmi náà bá ní ọmọ àbẹ́ àbúrò ọkùnrin, mo expect kóbìnrin kan ṣe rú ẹ̀ fún, máa tẹ̀ tí kọ́kọ́ dáǹgbàrún dáǹgbò, máa kọ́ bí bá ṣe máa kọ́kọ́ máa dáǹgbàrún dáǹgbà kínní ni, because nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, ó ò lè pè mí. Ẹ wá tẹ ọmọ bẹ́ẹ̀ pé ṣé wàá sọ pé kò ṣe pé wọ́n fi Mohbad ṣe ritual ni tán ní pé wọ́n tẹ ẹ wá tẹ ẹ wá gbé yọ̀lé, ẹ ti wrap ẹ, ẹ ti ṣe kí àwọn tó ní ọmọ gan, ẹ tí jẹ́ kó débẹ̀. Ẹ gbàtẹ́ tún pé wọn, ẹ tún sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí, ẹ tún ní kí bàbá máa padà lọ́lé. Ká pé bàbá yẹn náà, ẹ instinct wá sọ fún pé kó débi tó ń lọ, kóun náà wá padà lọ́nà. Ṣe fẹ́ lọ sí Mohbad lẹ́yìn ẹni? Torí kò yé mi, kò yé mi. Kọ́lọ̀ ṣàánú wa. Ibi táwọn ọmọ wa máa bá máa fẹsẹ̀ wọ̀, tóbi táwọn máa fẹsẹ̀ tí, kí Ọlọ́run kó máa ṣọ́ wọn. Àwọn ọmọbìnrin wa náà, kọ́lọ́run bá wà pẹ̀lú wọn. Ọkọ tó máa fẹ́, kọ́lọ́run bá wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́run bá kó jẹ́ ọkọ alálùbáríkà tí ọkọ náà máa fẹ́ràn ẹ̀, tí àwọn ẹbí ọkọ náà máa fẹ́ràn ẹ̀. Àwọn àbúrò wa lọ́kùnrin lóbìnrin, kọ́lọ́run ilé tó máa wọ̀ kó jẹ́ ilé tó máa tura fún wọn, kò ní jẹ́ ilé tó máa gbóná fún wọn. Wọn ò ní kúkú òjijì o, torí irú eléyìí mo tún rí rí o, mo gbọ́rú ẹ̀rì.
Ọmọ 24, ẹni tó lè lọ sí school, tó lè lo 4 years ní school, tó lè ṣe exam tó pass, tó lè ṣe assignment tó pass, ẹ wá ń pè lọ́mọ kékeré. Ọmọ kékeré kò at her age. Mo ti ń dá ṣe everything tí Mo ń gbé lóyìnbó tí mo ń ṣe everything fúnra mi.
Jẹ́ kó jà fọ́mọ ni.
Èmi àtorí mi nìkan ni. Ẹ wá ní ọmọ 24 pé ó young. Ẹ tiẹ̀ tí mo kọ.
Wọ́n ti fún ẹ́ ń dòdò, o ò lè sòdodo. Ìbá ṣéǹjì tẹ gbà, ẹni ẹ máa fi fight case pé bàbá Mohbad ò ní rí ṣíngbá. Ẹ fi iye pọ́nmọ òdo ògbólú lẹ́yìn. Ẹ jẹ́ kájọ máa wò lọ. Ṣáwọn ará Èkìtì náà wá dákẹ́? Àwọn ará Èkìtì náà wá dákẹ́? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. It is well. I wish you all all the best. I wish you all a fulfilled week.
Okay, ó dà pé That's that.
Yeah. Stay safe, stay blessed. Gbogbo àdúrà tẹ bá dẹ̀ ń gbà, ẹ máa bá wa fi
Bàbá Mohbad.
Inú àdúrà yìí pé either by law, either by anything, let Mohbad get justice as soon as possible. Kọ́lọ́n bá wa fi ojú àṣebi wọn. Ẹ máa fi sádùúrà yín every time. Ẹ máa bá wa fi sádùúrà yín. Ṣẹ gbọ́? Now, another thing. Okay, ẹ jẹ́ kí n wà lọ wá bá yín sọ̀rọ̀ later. Ṣé lẹ́yìn commenters ẹ lè wá wọ̀ o? Ibi tí mo ti ń scroll fídíò mi lánàá pé kí n wò ó, kí n lè bá block àwọn olórí burúkú tí ò ní làákàyè tán comment. Mo bá léèyàn kan tó sọ pé bàbá Mohbad ń kọ pé kí ló fẹ́ fi placenta ṣe?
Ẹ ó fẹ́ lọ jẹ́ ni.
Gàrí ló fẹ́ fi mu.
Ó fẹ́ lọ jẹ́ ni. Ó fẹ́ lọ jẹ́ ni.
Òru tí mò ń wo fídíò ẹ̀ báyìí, mo jẹ́ bú sẹ́rìn pé bàbá good answer. Ó ní kí ni bàbá Mohbad tó fẹ́ fi placenta ṣe?
Ó fẹ́ lọ jẹ́ ni.
Ẹni wá dá lóhùn pé gàrí ni bàbá Mohbad fẹ́ fi mu.
Ó fẹ́ jẹ́ ni.
Well, ẹ jẹ́ kí n máa lọ. I love you all so very much.
Ok, Sister Bukky nìyẹn. Gbogbo wa náà, justice ni à ń fight fún. Gbogbo wa náà, justice là ń fight fún, kó bá lè dá náà ni gbogbo wa wà fún. Ọlọ́run á jẹ́ kí justice náà kó yá. Gbogbo ojú àṣebí báyìí, gbogbo ojú àṣebí báyìí, láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, kọ́lọ́n bá wa mú gbogbo wọn wá to judgement. Ẹ ṣáà ní sùúrù, mo fẹ́ mú kankan wá fún yín. Ẹ jẹ́ wò àwọn tó wà ń bẹ̀ lánàá, tó bá ṣe wà online, àwọn tó ń narrate fún wa. Wàhálà gan pọ̀. Ah ah. Èyí o.
So it would have been as a result of wrong dose and so on and so forth. So it means if Mohbad was not given that injection, the hand would have healed automatically or by itself, and nothing would have happened to Mohbad. So the case of Sam Larry, Naira Marley, Prime Boy, to me, are not linking. They are not linking at all. So this case is yet to have a direction, like I said. Wunmi has tried to defend herself, which is okay, and they will continue to concentrate our energy.
So àwọn tá à ń tí ẹ máa gbọ́ ní kinní, torí mo fẹ́ try láti sùn, ibi tó bá lè play dé ni. I'm tired, I need to sleep. Àwọn tó lọ fún kinní question lánàá, but orí TikTok ló wà. So uncle yẹn ń sọ̀rọ̀, tó bá béèrè question lọ́wọ́ ẹ̀, ó ń down. Then àwọn ẹlòmíín náà tí wọ́n ní ọ̀rọ̀ láti sọ, àwọn náà sọ̀rọ̀ sí. All right, ẹ jẹ́ máa gbọ́ lọ. Ẹ ń bọ̀.
Point of time Wunmi said Mohbad used to bread that be bed wet.
Ah.
Different from the time the nurse apply injections to his body.
That Mohbad bedwet. Wunmi never said that. I never heard that from Wunmi. And I've not
Because I'm seeing the rumors now, even in comment section, some people start asking that Wunmi said Wunmi Mohbad used to bed wet and all this.
Wọ́n ní pé No, no, no,
No. That is not happening.
No.
Wunmi did not say that. I didn't hear that from Wunmi.
And Wunmi never said to anybody that Mohbad bedwet. What he said is that when Mohbad took that
Okay, Westo is online.
Injection.
NDLEA water, no.
Westo is online.
water, That yes, that Mohbad started
Okay, water.
Ẹ tó àwọn méjèèjì tó ń sọ̀rọ̀ yìí, they were
misbehaving. losing memory. Sometimes he went into depression or semi-depression that he misbehaved.
So àwọn ọkùnrin méjì tó ń sọ̀rọ̀ yìí, wọ́n wà ní court lánàá. Ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́, Westo lórúkọ ẹ̀. Ó ń bá ìkejì ẹ̀ sọ̀rọ̀, sáà kínní kan, sáàkì kínní kan nìyẹn ń jẹ́, but Westo yẹn ló ń sọ̀rọ̀ yẹn ní as stream lánàá. So ẹ já máa gbọ́ lọ.
And even when Mohbad sometimes come to her to react or unnecessarily to her, that she would tell Mohbad after realizing himself to say, "You did this, you did that," that Mohbad will argue that I did not do that. So, and people were trying to see Mohbad as being semi-lunatic, like someone who is mad, who that Mohbad sometimes will come to say, "Ah, hello my wife, hello my babe." And people say, "I'm mad, am I mad, am I normal, what is wrong with me?" That she will be the one saying, "You are not mad, you are okay. Babe, don't worry, you will be fine." That in order for her to be showing Mohbad some of these things, she recorded the conversation. All this issue of you put cloth on me, you won't kill me, my phone, my iCloud, and the rest. She used her friend's phone to record it. That she was surprised that when Mohbad died, the friend released it. So she said she was doing that because of all the insinuations and all these public messages. That, yeah, all these things that Mohbad was being accused of, so that she cannot please be having the evidence of it. So she said that when the injection was administered and Mohbad was reacting, that Mohbad entered toilet and vomited. And even after he vomited, he also wee, he wee wee. And at that point, he was weak and kind of shouting that he's not feeling fine. He's not feeling, I'm not feeling fine. Pour water on me. I need water.
That means pé ó ní kankan tí wọ́n fún un tí ó react lára ẹ̀.
I need this and this, that Mohbad was saying that. So that's the only thing she said. She didn't talk about Mohbad bedwetting. No, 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 not at all. She only said that she has never been into Naira Marley or Marlian Group until when the issue of NDLEA happened. That was the first time she will be knowing who Naira Marley is, that she has been against Mohbad joining Marlian Group.
Hey, ìyẹn ó purọ́.
But someone that knows details of her in Naira Marley in the court asked her a question that do you know one Mr. Aji, C Aji Shehu or something, something. I have the name, I mentioned. You said?
Mr. Ajisegiri.
It's not Aji Shegiri. The name is in my diary. I can't open it now. I mentioned the name of my life yesterday. Wunmi now said, yes, it's true. That person is one key person in Marlian Group. You cannot know that person, you cannot know Marlian. So that person, the person that asked the question was trying to let her know that you don't need to lie that you don't know Marlian. And at that point, she said, yes, she knows that person, blah, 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 blah. She even said she was a rapper before. That the reason why she was into Mohbad is because she rapped and Mohbad rapped. That they've been going to studio together when she was in JSS3, right from the age of 14 years, and so on and so forth. She said she knows Prime Boy and Mohbad too to be childhood friend. That she knows Mohbad, and she's been knowing Prime Boy since about 8 years ago that they were together. That it was when Ayan came in that she was having her freedom from following Mohbad to the studio and so on and so on. There are a lot of things, but all I can see is that Wunmi did more of defense, like defending herself rather than pointing finger to lead us to the path of where to get justice. And that is one bitter truth that people will not want to hear. The bitter truth is that, oh yeah, kí Wunmi ti sọ̀rọ̀ tipẹ́, she was supposed to have spoken since that long time ago, not now. This time around that she's talking, she did her best in clearing herself, but I'm not expecting Wunmi to clear herself. Wunmi should rather be pointing to people and will be dragging those people, not Wunmi defending herself after a lot has been said against her. A lot were truly said against her, but she cleared it yesterday. It's now left for those who will believe it to believe it, and those who will not believe it to believe it. So that is how it goes, and that is the way we'll go. Thank you. God bless you.
All right, thank you, Mr. Weston. God bless you, sir. I really appreciate this analysis this morning because there are a lot of things out there, but I quite understand that you and I and some other people are there yesterday. Despite the fact we have different type of human being there, some are there just to pick information they can use to make money. Maybe by the time they have to eat or supply to it or all this. But whatever any one of us presents to our people on social media, I believe there's a great reward for each one of us, either positive reward or a negative reward. But I really appreciate you, Mr. Westo. Almighty God will bless you, and I will do all I can do in my own ability to ensure that we have more followers on this new platform. This is your backup platform, which I'm
But why is my account always going down? I don't know. Why?
Yesterday, same thing occurred to me yesterday, Mr. Westo. Same thing occurred to me. But immediately I got that something is wrong on my account. Then I signed out immediately. The next thing, I uninstalled that app. I uninstalled the TikTok app immediately. Then I signed into another phone. That is why I went there with three phones yesterday, because I knew these people must start flagging and all this. So immediately such thing occurred to my own account. Then I uninstalled the app immediately. Then I signed into another phone. And I told you to do the same thing immediately. These people are very, very wicked. They don't want any. They just want to silence everybody. That's what they are trying to do. But thank God I'm able to smart than them yesterday, sha. I'm smarter. Torí mi lè jẹ́ kó gba account mi, kò ní rí sí rárá tó bá lọ gba account olúwa ẹ̀.
Ẹ bá Ẹ mọ̀ nǹkan tóyàn bá ń sọ òyìnbó, torí ẹ̀ ni a ṣe ń fi bẹ́ẹ̀ sọ.
Èèyàn ṣẹ̀ṣẹ̀ máa tó lọ.
Tẹ́ bá ti ń lo abusive tó ti ń rí lè tán, máa block account. You understand? Wọn ò fẹ́ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó máa ń fà á nìyẹn. Tó bá ti ń sọ bóyá èèyàn kan sọ ẹ ní ìsinmi kan, bóyá ẹ jẹ́ kí n sọ Yorùbá, ẹ mọ̀ pé ó ya wèrè, ẹ ti mọ mí nìyẹn, èèyàn lè ló ya wèrè kíní kan, wọn ò mọ̀ yẹn.
Ẹ kí ọkú máa sọ Yorùbá.
But tó bá lo English ẹ̀, tó bá rí tó tún gbọ́ dáadáa, wọ́n máa block account yẹn.
I think I want to also agree with the fact that voice censor, we call it white card in I think a voice censor under the white card of Oracle that made up this app, that's TikTok app, might also censor some of these harsh words like all this, oh yeah, we really burú no, when you say that in English, it can be, but I don't think those things are now being said in form of being used as an attack. Like people might be saying, "Ah, are we fools? Are we stupid? Are we mad?" All of those things are words that TikTok can easily censor. That doesn't mean that they are saying, "Wunmi is this, Wunmi is stupid." No, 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 no. They are not actually saying that. Some people can say, "Ah, look at all these things. Police have said this. Are they calling us stupid? Are we fool? Are we mad? Are they," like that can come. People can use that as a form of expression, which TikTok can easily tap into and I think that is one. Another thing is that because of my audience and because I want us to speak English than Yoruba on my page because of those who are listening, maybe that is another reason. But regardless of that, let us just be fair to ourselves, not to have reporters of accounts, because we need ourselves. Like I said, negative and positive wire are the reason for light. Don't forget, Mohbad is light, and we need those negative things and positive things together to get what is right. So that's the way to go. Thank you once again. I love you all. This is my backup account.
All right, thank you so much. All viewers right now, I think it's about 380 something here, please. Can you help me to follow Mr. Westo right away? Please, please, just click on his profile right now. Just follow him, please.
Ó dọ̀nù.
Because tí iná tí wọ́n náà bá ti ń jó àtìlẹ́yìn, ó máa affect wa. Àwọn èèyàn ò pọ̀ mọ́ láwọn kan ṣe ń fight for real justice.
I can't find him.
Àǹtí Ìyábọ̀ Òjó ti laná, tó díke náà dẹ̀ ti laná. Àwọn ìlà tó ní ká tó ń jà, àwa yìí náà ni.
Especially
Àwọn àwa tá a ṣe pray fún justice. Àwa lè lọ gba
You should mention this lover as well now.
Sir?
You should mention this lover.
I followed him.
Ṣé this lover?
This lover.
Ṣé òun sọ̀rọ̀ nípa Gistlover lánàá? Mi mọ̀ bóyá. Yéé, Mr. Kamọdí lélẹ́yìí o, àti wáyé wá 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 yí lórí program wa. Ṣàbínú yẹ ní kínkín ní Daddy Kọmọdí. Ní ìmọ̀ ilé tí mo lè kí ń bẹ̀rù ẹ káàrọ̀ sà. Àti miss yín honestly, àwọn ilé gan sọ̀rọ̀ pé àmà rí Daddy Kọmọdí kẹ. Ah, mi lè wait láti gbé yín wọlé, send request kí n wá eré. Mr. Westo, kí lẹ sọ?
Sákìkí, ẹ jẹ́ ká appreciate àwọn Ẹ jẹ́ appreciate àwọn people yìí, má jẹ́ ká sọ̀rọ̀ sí wọn because wọ́n contribute dáadáa sínú kínní ìgbẹ́ sí bí wọ́n ṣe máa wà tó máa perfect.
Sir?
A likes of Aunty Ìyábọ̀.
Viewers at home, ẹ jẹ́ máa bá mi power tap, ẹ máa bá mi power tap. Kí ni tí ń skip? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi power tap. Bẹ́ẹ̀ ṣe ń bá mi power tap, ẹ máa bá mi follow Mr. Westo lọ bẹ́ẹ̀ yẹn jọ. Ẹ máa bá mi follow Mr. Westo, ẹ máa follow wọn bẹ́ẹ̀ yẹn jọ. Ẹ jọ̀ọ́, mo fi tóbi Ọlọ́run bẹ̀ wá. Gbogbo ẹni tẹ́ wà ń pẹ̀lú wa láàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi follow Mr. Westo, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Lórí ọ̀rọ̀ case Mohbad.
Sákìkì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká lè bọ́lẹ̀ fáwọn.
You understand? Ọlá wọn ni wọ́n try, wọ́n gbìyànjú. Àwọn ni wọ́n bá lọ wú kíní yẹn jáde, kò sí nǹkan ta lè sọ fún wa mọ́. Voice wọn náà, wọ́n gbọ́ voice wọn. You understand? And mo dey sure pé wọ́n wà lórí case. Mi ò rí wọn kó àwọn people yẹn. So ẹ jẹ́ ká appreciate wọn. Jíjọba àti àwọn ẹni tó ń tó díke, any other people, wọ́n dúró.
Mr. King, bóyá máa need àti change location tẹ wà ní network ọ̀dọ́ ìyẹn ò dáa. Àgbọ̀ yín mọ́.
Okay.
Yá, ẹ jẹ́ ká sáré wo Mr. Àbí Mituroye àbí mi ọlásán ní orúkọ yìí o.
Meet you royal, meet you royal.
Mr. Westo, ṣẹ́ṣin nìkan tẹ́ fẹ́ chip in ni.
Ẹ jẹ́ kí n fi space yẹn lẹ̀ fẹ́ lómi, kò sí problem, no problem.
Okay, meet you royal. Okay, good morning ma, ẹ káàárọ̀ ma.
All right, Sakiki, ẹ jẹ́ n fi space yẹn lẹ̀ fẹ́ lómi, kẹ́ lè gbẹ́ lómi wọlé. Thank you.
Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán gbogbo ilé.
All right, sir. Yes, sir.
Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú atótónu.
Yes, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Mr. Westo ti ń lọ, ẹgbẹ́ yìí viewers, ẹ má bá mi follow ọbẹ̀ pé wọ́n máa kúrò níbí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi follow Mr. Westo bẹ́ẹ̀ àti ká lè boost account wọn sí, so wọ́n á lè rí lò nírọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bá mi follow wọn bẹ́ẹ̀ sìn ká sáré boost account yẹn, á lè wúlò fún wọn. Ah, téèyàn bá ṣubú, kò má tà béèyàn ṣubú, gbogbo a ní Ọlọ́run dá láti ṣubú, ṣùgbọ́n téèyàn ò bá dìde padà, ibẹ̀ gangan ni ogun wà. Péèyàn ṣubú ó normal, bọ̀ pé kéèyàn máa wá dìde kúrò nínú ìṣubú yẹn, ibi tó gún wà nìyẹn o. So for this reason, ẹ jẹ́ ká sáré máa follow Mr. Westo bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sáré máa àwọn ojú máa ti àwọn ọ̀tá yìí, ẹ jẹ́ ká sáré máa follow wọn, ẹ jọ̀ọ́. Yeah, meet you for àbí meet you royal.
Yes, meet you royal. Yes, a kú gbogbo atótónu, lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa. Ṣé ní Sákìkí, emotions nígbà míì ó máa ń ba nǹkan jẹ́ o. Mo rí pé nígbà pé àwọn kan ti wá sọ̀rọ̀, like lady kan sọ̀rọ̀ kọjá, ó ní àwọn abiyamọ. Tá a bá ń rò pé abiyamọ abiyamọ, a ní rí òkodoro ọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ ká wo kinní láti bẹ̀rẹ̀.
Network yẹn ti ní original influence.
Mo fẹ́ ká wo kinní láti bẹ̀rẹ̀. Nígbà tí mo ṣe show, tí mo ṣe talk lórí ọ̀rọ̀
Ẹ jẹ́ máa bá power tap apá tap ẹ jẹ́.
Tí mo ṣe talk lọ́rọ̀ Mohbad nígbà tó pọ̀ ṣẹlẹ̀, ṣé ni mo bẹ̀rẹ̀ sí attack bàbá Mohbad torí ìgbóná ara.
Power tap, ẹ bá power tap, ẹ jẹ́ ẹ bá power tap, ẹ máa bá power tap, ẹ máa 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 power tap.
Ah, èwo ní power tap, power tap náà?
Mo bẹ̀rẹ̀ sí Attack bàbá Mohbad.
Ẹ jọ̀ọ́, má bínú jàre.
Àṣàbíyamọ. Ṣùgbọ́n later nígbà tí mo wá.
I no go lie for you. I'm telling you, you already have involvement with this guy in the show.
Ready láti lórí zin gbà yẹn. Mo later mo ṣẹ̀ wá jókòó, èmi náà bẹ̀rẹ̀ sí ń wò.
That is in his own house again.
Wò from this angle. À ń sọ pé bàbá yìí, tí bàbá yóò bá pariwo síta sà.
You are too much involved into the.
Ẹ jọ̀ọ́, má bínú, mo ń bọ̀ jàre.
Ẹni tó bá kọ́kọ́ parí ẹ̀gbọ́n tó bá gbé ọ̀rọ̀ ẹ. Kò Lè I can't